Òṣèrébìnrin ilé wa ti tú àṣírí tó wà láàrin òun àti MC Olúọmọ. Oríire ńlá mà dé bá ọmọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́là. Kí lóríire náà? Ajé kù kalẹ̀ lohun táwọn èèyàn ń pariwo látàrí ohun tí Davido náwó lé lórí. Kí lohun tó náwó lé lórí? Ẹ jókòó, ẹ gbọ́ròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Òṣèrébìnrin ilé wa Victoria Ajíbọ́lá ti sọ̀rọ̀ nípa báwọn èèyàn ṣe bẹnu àtẹ́ lù nígbà tí MC Olúọmọ fún ní owó ńlá. Nínú fọ́nrán kan tó ń lọ nígboro ayé ẹ̀rọ ayélujára ló sọ pé òun kọ̀ láti lọ rí MC Olúọmọ nílé nígbà tó ní kóun wá. Ó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé nígbà tí àwọn alọ́nilọ́wọ́gbà gba gbogbo owó òun nínú báǹkì òun, tóun àti MC Olúọmọ pàdé níbi òde kan ní Murphy Àfọlábí sọ fóun pé MC Olúọmọ ní òun kóun wá rí òun, tó sì béèrè fún account number òun. Ṣùgbọ́n táwọn èèyàn ń gbé pòyì ẹnu wípé MC Olúọmọ ń bá òun sùn nígbà tó fóun lówó. Victoria sọ pé kò ń ṣe gbogbo ẹni tó bá lọ sọ́dọ̀ MC Olúọmọ ló máa ń bá sùn, nítorí pé ṣé tó bá bá àwọn obìnrin sùn, ṣó fẹ́ bá àwọn ọkùnrin tó ń ràn lọ́wọ́ sùn ni, àti pé ìròyìn òfegè ni, kò sí òótọ́ nínú ìròyìn náà pé òun bá MC Olúọmọ sùn. Gbajúgbajà olórin tàkasúfèé ọmọ bàbá olówó ìyẹn David Adeleke táwọn tiẹ̀ ń pè ní Davido ti ṣègbéyàwó ìdàpọ̀ mímọ́ pẹ̀lú ìyàwó rẹ̀ Chioma nílùú Miami lórílẹ̀‐èdè Amẹ́ríkà lónìí òde yìí. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún tó kọjá ní Davido àti ẹbí rẹ̀ lọ tọrọ Chioma lọ́wọ́ ẹbí rẹ̀ tí wọ́n sì ṣègbéyàwó náà nílùú Èkó, tó jẹ́ pé wọ́n filé kún ọtí tí wọ́n fọ̀nà rokà táwọn èèyàn jàǹkànjàǹkàn sì péjú síbẹ̀. Lẹ́yìn ọdún kan tí wọ́n ṣe èyí ni wọ́n tún ṣèmíì lórílẹ̀‐èdè Amẹ́ríkà táwọn èèyàn sì ń gbàdúrà fún wọn pé wọ́n ó bára wọn kalẹ̀. Bákan náà ni ọmọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ìyẹn Tèmilolúwa Ọ̀tẹ́dọ́lá náà ti fẹ́ olórin ilé wa ìyẹn Mr Eazi lórílẹ̀‐èdè Iceland. Àwọn èèyàn ńláńlá láwùjọ, pàápàá jùlọ lágbo ilé ìfowópamọ́, ni wọ́n péjú síbẹ̀.